Náà ògbóró tó jìnnà transformer lọ. Jí pàpà kan lórúkọ rẹpẹtẹ. Àpè làjò bàbá jẹ́ nílé. Mọ́ọ̀nà mọ̀nà ṣojú ọ̀run lóru. Ó yá bá mi pariwo, mighty is your name. Wonderful is your power. Nítorí náà ló ṣe jẹ́ Olúwa. Listen, gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ilé gbogbo àwọn ìgbóná tọmọtọmọ ẹ ò ní aṣọ àdúrà. Ẹ ò ní ìdẹ̀rù àrùn fẹ́ bí. Gbogbo gbàmígbàmí kí láti ṣèyí sí torí ìṣẹ̀lẹ̀ ọmọ aráyé ò ní di òkúta sí ẹrù rẹ̀ tó fúyẹ́. Iṣẹ́ tí gbé ìdọ́gba ẹ̀wọ̀n kò ní wọlé tí ọ̀rọ̀ wá. Gbogbo ẹ tó bá gba Jésù lọ́ba kò ní dúró. Gbogbo ẹni bá gba Jésù lọ́ba kò pàtẹ́wọ́. Ọba àrà o, lọ́rọ̀ ọba àrà o, lọ́rọ̀ ọba ló fi wá dá ọba. Àwa kọ́ ò, ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́lẹ̀, ó ta sọ́mọ̀ bí ẹni taṣọ, ó tún lànà sórí òkun nítorí pé tó bẹ lókè. Lọ́yà ló gbé mi débi bọ́sì ẹni Ọlọ́run kò tó ránṣẹ́ ayé ẹ máa máa pa. Lọ́wọ́ mi fọ́ ní sẹ́nu jáde, mo ní bọ́ Ọlọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni ẹni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìwọ lọ́lọ́run lẹ́yìn wọn kó sẹ́nu ìrìnà bàbá mímọ́. Àtúbàjá ẹ má jẹ́ àbúrò tó gbọ́dọ̀ ṣe. Simply because èmi sìn Ọlọ́run láyé o. Tí kì í ṣọ́ Ọlọ́run òkú. Òun ló bẹ́ẹ̀ lẹ́yìn ọba tí mo fi sọ̀rọ̀ lọ́wọ́. Orúkọ agbára rẹ̀ tí mo gbàgbọ́ ó ṣàkóso. Jáde Yorùbá ní Ọlọ́run títí gbogbo jù. Ẹ̀rí o, ní ogó pẹ̀lú aleluya kúrò. Ní ogó pẹ̀lú aleluya kúrò. Mo lè lè ṣàlàyé ìpàfẹ́ torí kó dára sí mi. Ọlọ́run tí ẹni èrò kì í tó jẹ́ ọmọ tí máa lẹ́gbẹ̀rún àwọn ọ̀gá.
Torí pé dára sí mi, ọmọ Ọlọ́run tí ẹ rí, èrò mi ló jẹ́ ọmọ tí bá ẹgbẹ̀rún àwọn kan. Kò tí ẹ̀ tó kó tó kó tó.
Listen, lọ́nà mímọ́ lolúwa o. Lọ́sìn ló gbé mi débi kìlọ̀. Mímọ́ lolúwa o. Lọ́nà tí bá ra bread and butter tí ń bá fún ọ. Ó lè jẹ́ ṣàwọ́mà.
Tiẹ̀ ní jẹ́ rárá rárá torí pé ìyókò pẹ̀lú aleluya kú ló jẹ bàbá mi. Ìyókò pẹ̀lú aleluya kú ló jẹ bàbá mímọ́. Gbẹ̀kẹ̀lé ṣàlàyé màmí torí pé ó dára sí i, ọmọ Ọlọ́run ti yẹ o. Lórí mo jẹ́ ọmọ tí bá lẹ́gbẹ̀rún àwọn gbọ́. Kò tiẹ̀ tó kó. Wọ́n sọ fún Alobi àìlè. Ọlọ́run àkọ́dá ayé ọ̀ òkú ayé lọ́kọ̀ sára sí ọ. Alobi dàdé. Ó sọ̀rọ̀ náà. Alobi dàdé. Ọlọ́run àkọ́dá ayé ọ̀